Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wa.
Glory, honor to our God, the God of perfection, the God of victory.
Bàbá aláṣeyọrí. Bàbá aláṣepé. Ìwọ la sinmi lé.
You are the one we rely on.
Ìwọ la rọ̀ mọ́.
You are the one that we trusted in, that gave us victory, that we have success, that we are being congratulated.
Tí àwa náà fi ní àṣeyọrí. Tá a fi rí àṣeyọrí ṣe. Tó fi kí wa náà kú oríire. Jésù, ìwọ ni o.
Jesus, it is you.
Ìwọ ló ṣàṣeyọrí táwa náà rí o.
You are the one that you are the one that succeeded.
Ìwọ ló fún wa láṣeyọrí o.
You are the one that gave us success.
Tó o bá fún wa, kò sí ẹlòmíì tó máa fún wa.
If you did not give us, no one to give us.
Ẹ ṣé.
Thank you, Lord.
Ẹ ṣé gan.
Thank you, Jesus.
Fún ọ̀sẹ̀ 6 tẹ́ fi bá wa sọ̀rọ̀ ìṣẹ́gun.
For the past 6 weeks that you spoke on victory.
Ah, Ogun ò tún ní borí ẹnikẹ́ni.
Amen. Battle will not overcome anybody again.
Àmín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn program yìí lọ́wọ́.
Those of you supporting this program,
Mo ń láti mo mọ rírì yín gan.
I so much appreciate you.
Ẹ ṣé.
Thank you.
Ohun tẹ́ ń fún wa kò kéré.
What you're giving us is not small.
Mo mọ rírì rẹ̀.
I so much appreciate it.
Ọlọ́run á túbọ̀ bá mi ràn yín lọ́wọ́.
The Lord will support you.
Kò ní tán fún yín.
Soon finish for you.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe.
Those of you that still want to do, the Lord will allow you.
Ọlọ́run á fàyè rẹ̀ gbà yín. Lórúkọ Jésù.
Jesus.
Àmín.
Amen.
Òní ní August 24, 2022.
Today is August 24, 2022.
Àkórí mi ni màá sọ fún wa
I'm starting a new topic
pẹ̀lú just a week, ọ̀sẹ̀ kan ṣe yìí náà ni.
just for this week.
Ọlọ́run nìkan tí ó ń ṣe.
God alone that doeth it.
Psalm 86 verse 10.
Psalm 86 verse 10.
Nítorí pé ìwọ pọ̀, ìwọ sì ń ṣe ohun ìyanu, ìwọ nìkan lé Ọlọ́run.
Amen.
For thou art great and doest wondrous things.
Bẹ́ẹ̀ni.
Thou art God alone.
God will do a great thing in your life.
Amen. Ọlọ́run yóò ṣe ohun ńlá nínú ayé rẹ.
He will do wonderful things for you.
Amen. Ó máa ṣe ohun ìyanu fún ọ.
Amen.
Àmín.
This message is an appreciation message to the Most High God for the success of our church commissioning last Saturday.
Ìwàásù tí òní ó jẹ́ ìwàásù ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ṣíṣí ilé ìjọsìn wa èyí tí a ṣe ní Sátidé tó kọjá.
I could have preached this message last Wednesday, but because of the message we have been preaching that ended last Wednesday.
Ó yẹ kí n wàásù àkórí ní ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n nítorí àkórí tí à ń bá bọ̀ èyí tó parí ní ọ̀sẹ̀ tó kọjá yìí.
So I dedicate this message to God
Ìwàásù tẹ́lẹ̀ yìí ó dá fún Ọlọ́run
and for you to believe that God can help you too.
àti fún ìwọ náà láti lè gbàgbọ́ wípé Ọlọ́run lè ran ìwọ náà lọ́wọ́.
So there will be much prayers in this topic and God will help us.
Àdúrà púpọ̀ wà nínú àkórí yìí. Mo dẹ̀ gbàdúrà Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Amen.
Pẹ̀lú oore ọ̀fẹ́, mo ti wàásù àkórí Ọlọ́run nìkan fún ọ̀sẹ̀ 3 láìpẹ́ yìí ní ohun tí ó jẹ́,
With the grace, I've once preached the topic, God alone for 3 weeks of recent on what He is, what He doeth, and how great He is.
tí ó ń ṣe àti bí ó ti tóbi tó. Ṣùgbọ́n lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa Ọlọ́run nìkan bí ó ti ṣe ṣe ohun àrà ńlá,
But today, I want to preach on God alone as He has done great wonders and unforgettable things in my life, in my ministry,
ohun àrà ńlá mélèé gbàgbé nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, àti nínú ayé gbogbo àwọn ọmọ Restoration Bible Church.
and also in the life of all members of Resurrection Bible Church.
Nítorí ohun ńlá tí Ọlọ́run ṣe ní ìyàsímọ́ ilé mímọ́ rẹ̀.
As for the great thing God has done in dedicating is the holy house.
Ẹsẹ̀ àkórí wa, Psalm 86 verse 10.
The text, Psalm 86 verse 10.
Pé nítorí pé ìwọ pọ̀, ìwọ sì ń ṣe ohun ìyanu.
For thou art great and doest wondrous things.
Nítòótọ́, Ọlọ́run pọ̀, ó tún pọ̀ rí kọjá,
And truly, God is great and is even greater.
Kò ní òdiwọ̀n.
He has no limit.
Tó bẹ́ẹ̀ tí ènìyàn kò mọ bí pípọ̀ Ọlọ́run ti ṣe tó.
To the extent that no one knows how greatest He is.
Ìwé orin David 136 verse 4.
Psalm 136 verse 4.
136, orin David 136 verse 4.
Psalm 136 verse 4.
Ó ní fún òun nìkan tí ń ṣe iṣẹ́ ìyanu ńlá.
For he alone that doeth great wonders.
Nítorí àánú rẹ̀ dúró láéláé.
For his mercy endureth forever.
Ọlọ́run àrà ṣe ohun àrà nínú ìjọ Restoration Bible Church.
God of wonders performed wonders in the Resurrection Bible Church.
Ní ti ìyàsímọ́ ilé Olúwa ní ogúnjọ́ oṣù keje 2022.
As for the dedicating of the house of the Lord on the 20th of On the 20th of August 2022.
Yes, ó jẹ́ ohun mélèé gbàgbé.
It is an unforgettable thing.
Kì í ṣe agbára wa.
It is not our power and it is not our mind.
Bẹ́ẹ̀ ni kì í ṣe ipá wa. Òun ni.
He is the one.
Ọlọ́run nìkan ni.
It is God alone.
Torí kì í ṣe ohun tágbára wa ká.
Because it is not what we are capable of doing.
Kì í ṣe ohun típa wa ká.
It is not what our mind is capable of doing.
Ṣùgbọ́n òun ló kápá ẹ̀.
For He is able And He is the one that did it.
Òun ló sì ṣe Tí mi bá mọ̀ọ́rẹ́, tí mi ò bá dúpẹ́, ó jẹ́ mo burú, mo jẹ́ àbòsí jùlọ ní máa pẹ́.
If I am not grateful, if I did not give thanks, Definitely I will call myself the most wretched one.
Ọlọ́run mo wò fín pé nígbà tó ọba Solomon kọ́ ilé, tó kọ́lé Ọlọ́run tán, ó yà sí mímọ́.
I look at it well, that why King Solomon built a house, after building the house of the Lord, he dedicated the house.
Èyí yìí ni mo wò pé ó yẹ kí n fọpẹ́ àti ìyìn fún Olúwa pé ó ṣeun.
This is what I observed. That I also give thanks to the Lord that He has done it.
Ah, mo fẹ́ kọ orin mẹ́ta kan láti fi dá gbogbo ògo àti ọlá àti ìyìn padà sí ọ̀dọ̀ Ọlọ́run tí ó ní.
I want to sing three songs in order to give thanks and to return all glory and honor back to Him.
And praise.
Àti ìyìn padà sí.
Ìwọ ló bá mi ṣe o, bàbá.
You are the one that did it, Lord.
Ìwọ ló bá mi ṣe o, ọmọ.
You are the one that did it, Son.
Ìwọ ló ń bá mi ṣe o, ẹ̀mí mímọ́.
You are the one that did it, Holy Spirit.
Kò máa sóhun tí èmi lè dá ṣe.
There is nothing I can do on my own.
Ah, number two.
Ìkejì.
Ó kọjá ìmọ̀.
It's beyond my beyond my imagination.
Ó kọjá òye. Ohun tó Olúwa ṣe.
What God has done beyond my imagination.
Ó kọjá ìmọ̀. Number three.
Ìkẹta.
Èmi wo mo wò.
I look around, I look around.
Èmi wo mo wò.
I look, I look around.
Èmi wo mo wò yíká.
I look and I look at my surroundings.
Mo rí pọ́pẹ́ yẹ bàbá.
I discover my God deserves thanks.
Please, I want all men of God to believe what I'm saying.
Mo fẹ́ kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run gbàgbọ́ ohun tí mò ń sọ yìí.
And believe in your living God.
Mo dẹ̀ fẹ́ kẹ́ gbàgbọ́ nínú Ọlọ́run alààyè tí ẹ̀ ń sìn.
That there is nothing difficult for Him to do for you.
Wípé kò sí ohun náà tó ṣòro fún láti ṣe fún ọ.
If you are going through any difficulties now,
Tí o bá ń dojú kọ ohun kan tó le koko báyìí, ní sùúrù, ní sùúrù.
be patient. Be patient. The Lord is coming.
Ọlọ́run ń bọ̀ wá.
He will surely do it for you.
Ó máa ṣe é ní dandan fún ọ.
Don't dip your hand into diabolical thing.
Má ti ọwọ́ bọ ohun ẹ̀ṣẹ̀ àbí ohun òkùnkùn kan.
Just hold on to your faith in Him.
Ìwọ dúró nínú ìgbàgbọ́ rẹ nínú rẹ̀.
As far He can do it for me, He can do it for you.
Níwọ̀n gba bó ṣe lè ṣe fún èmi, ó lè ṣe fún ìwọ náà bákan náà.
Hallelujah.
Hallelujah.
The Most High God that made it possible for me and His church will make it possible for you in Jesus' name.
Amen. Ọlọ́run tó ga jùlọ tó jẹ́ kó ṣeé ṣe fún mi àti fún ìjọ Ọlọ́run yóò jẹ́ kó ṣeé ṣe fún ìwọ náà.
He will make your marriage possible.
Amen. Ó máa jẹ́ kí ìgbéyàwó rẹ kó ṣeé ṣe.
He will make admission to university or institution and graduating make possible for you.
Amen. Ó máa jẹ́ kí admission ẹ sí ilé ìwé gíga kó ṣeé ṣe àti kíkàwé yọrí yóò ṣeé ṣe fún ọ.
He will make your journey to a glorious land possible for you in Jesus' name.
Amen. Ó máa jẹ́ kí ìrìn àjò rẹ lọ sí ibi gíga kó ṣeé ṣe fún ọ lórúkọ Jésù.
He will make promotion possible for you.
Amen. Ó máa jẹ́ kí ìgbéga kó ṣeé ṣe fún ọ.
He will make your ministry possible for you.
Amen. Ó máa jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rẹ kó rọrùn fún ọ.
It will not be difficult for you anymore.
Kò ní ṣòro ṣe fún ọ mọ́.
He will make everything good things possible for you in life in Jesus' name.
Amen. Ó máa jẹ́ kí ohun rere gbogbo kó ṣeé ṣe fún ọ ní ayé yìí lórúkọ Jésù.
God Almighty that helped me
Ọlọ́run olùgbàlà tó ràn mí lọ́wọ́ yóò ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù.
will help you in Jesus' name. God that lifted me up will lift you up in Jesus' name.
Ọlọ́run tó gbé mi sókè yóò gbé ìwọ náà sókè ní orúkọ Jésù.
God that has taken me far
Ọlọ́run tó ti mú mi jìnnà.
will take you far in Jesus' name.
Amen. Yóò mú ìrìnàjò tiẹ̀ náà yá kọ́kọ́ lórúkọ Jésù.
Lord Jesus Christ that decorated my life will decorate you.
Amen. Ọlọ́run tó ṣe ayé mi lọ́ṣọ̀ọ́ yóò ṣe ayé rẹ lọ́ṣọ̀ọ́.
God that honor me will honor you in Jesus' name.
Amen. Ọlọ́run tó bu ọlá fún mi yóò bu ọlá fún ọ.
There is a song that says, "I never know He will honor me this way.
Orin kan tó sọ pé mi ò tiẹ̀ mọ̀ wípé ó lè bù sí ọlá fún mi tó yìí.
I never know He will honor me this way.
Mi ò tiẹ̀ mọ̀ wípé ó lè pọ́n mi lé tó báyìí.
I never know He will honor me this way.
Mi ò mọ̀ wípé ó lè pọ́n mi lé tó báyìí.
Thank you, Jesus.
O ṣé o Jésù.
Thank you, Jesus."
Ẹ ṣé o Jésù.
He will honor you.
Amen. Yóò bu ọlá fún ọ.
Those that honor God in my life last Saturday,
Gbogbo àwọn tó bu ọlá fún Ọlọ́run nínú ayé mi ní ọjọ́ Sátidé tó kọjá.
the Lord will honor you.
Àmín. Ọlọ́run yóò pọ́n yín lé.
We shall see God more in your life.
Amen. A ó rí Ọlọ́run ní títóbi nínú ayé rẹ.
God that fulfilled His promise in my life will fulfill His promise for you.
Ọlọ́run tó mú àwọn ìlérí rẹ̀ ṣẹ nínú ayé mi. Amen. Yóò mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé rẹ.
God that did wonders in my life
Ọlọ́run tó ṣe ohun ìyanu nínú ayé mi.
will perform wonders in your life.
Amen. Yóò ṣe ìyanu nínú ayé rẹ.
So shall it be.
Bẹ́ẹ̀ ni yóò rí.
All this prayer will stick and be fulfilled in your life in Jesus'
Amen. Àwọn àdúrà yìí yóò lẹ̀ mọ́ ọ, yóò sì wá sí ìmúṣẹ nínú ayé rẹ lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Bí Ọlọ́run ti ṣe ran àwọn akọni ìgbàgbọ́ ìgbàanì lọ́wọ́,
As the Lord has helped the heroes in faith then,
tó tún ran àwọn bàbá ìgbàgbọ́ ìsinsìnyí lọ́wọ́,
and is still supporting the fathers of faith of nowadays, that can help me to the level that I am today.
tó lè ràn mí lọ́wọ́ dé ìpele tí mo dé lónìí, yóò fi títóbi ọlá rẹ̀ àtagbára rẹ̀ ràn ọ́ lọ́wọ́
Amen. We use His greatness and mighty hands to help you in order to succeed in the name of
láti ṣe àṣeyọrí ní orúkọ Jésù.
Nínú ìgbéyàwó rẹ, Olúwa yóò ràn ẹ́ lọ́wọ́.
Jesus. In your marriage, Amen. The Lord will help you.
Ìwọ ọmọ iléèwé, nínú ẹ̀kọ́ rẹ, Olúwa yóò ràn ẹ́ lọ́wọ́ kí o lè kàwé yọrí.
You students, in your academic, the Lord will help you for you to graduate.
Ní ti ìwọ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, Olúwa yóò ràn ẹ́ lọ́wọ́.
As for you, in your ministry, the Lord will help you.
Nínú ìrìn àjò rẹ, Olúwa yóò ràn ẹ́ lọ́wọ́.
In your journey, the Lord will help you.
Gbọ́ ìlérí rẹ̀ fún ọ.
Listen to his promises for your life.
Nínú ìwé Isaiah 50 verse 7.
In the book of Isaiah chapter 50 verse 7.
Isaiah 50 verse 7.
Isaiah 50 verse 7.
Ó ní nítorí Olúwa Jehova yóò ràn mí lọ́wọ́.
Because the Lord Jehovah will help me.
Nítorí náà èmi kì yóò dààmú.
So therefore I shall not be troubled.
Nítorí náà mo ṣe gbé ojú mi ró bí òkúta líle.
So therefore I uphold my eyes as a strong stone.
Èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí.
And I know that I shall not be put to shame.
Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà, Olúwa yóò ràn ẹ́ lọ́wọ́.
In Jesus' name. In all ways. Amen. The Lord will help you.
Ní ti ìwọ, ò ní dààmú.
As for you, amen. You shall not be troubled.
Àti ní orúkọ Jésù, ojú kò ní tì ọ́.
And in the name of You shall not be confounded.
Tí ìlérí ayérayé yìí mú, ó máa ṣe.
Hold on to this everlasting promises, and He will do it.
Ìwé mímọ́ wípé Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 13.
The Holy Scripture says, the Second Corinthians chapter 4, verse 13.
Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 13.
Second Corinthians chapter 4, verse 13.
Ó ní àwa ní ẹ̀mí ìgbàgbọ́ kan náà.
It said we have the same spirit of faith
Gẹ́gẹ́ bí a ti kọ́ pé
as it is written that I believe.
èmi gbàgbọ́. Nítorí náà lèmi ṣe sọ.
Likewise, I say, we also believe.
Àwa pẹ̀lú gbàgbọ́. Nítorí náà àwa sì ṣe sọ.
And that is why we said it.
Hallelujah.
Hallelujah.
I'm sharing this message for all men of God to keep on trusting God.
Mò ń wàásù ọ̀rọ̀ yìí nítorí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pé kí wọ́n túbọ̀ máa gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Don't envy anybody.
Má ṣe ìlara ẹnikẹ́ni.
Anybody, anyone that has succeeded,
Gbogbo ẹnikẹ́ni yòówù tó bá ti ṣàṣeyọrí, gbàdúrà fún wọn.
pray for them and not to fall.
Fún wọn láti má ṣubú.
God will lift you up one day.
Ọlọ́run máa gbé ìwọ náà dìde lọ́jọ́ kan.
You also will succeed.
Ìwọ náà máa ṣàṣeyọrí.
Don't be a blasphemous. Don't envy.
Má ṣe ìlara, má bà ẹnikẹ́ni jẹ́.
Don't say something a negative against them to destroy them. No.
Má sọ ohun lòdì fún wọn láti bà iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́.
God is still doing it.
Ọlọ́run sì ń ṣe é.
I'm telling you, He's still doing it.
Ọlọ́run sì ń ṣe é.
He will do it for you.
Ó sì máa ṣe tiẹ̀ náà, ó máa ṣe fún ọ.
Àmín.
Àmín.
Tó bá jẹ́ ìgbàgbọ́ nínú Jésù Kristi ni ó ran àwọn akọni gbàgbọ́ ìgbàanì lọ́wọ́.
If it is the faith in Christ that helped the heroes of faith then,
Tó sì jẹ́ ìgbàgbọ́ nínú Kristi kan náà ni ó bá mi ṣe.
and it is the same faith in Christ that had helped me.
Tí ìwọ náà bá lè gbàgbọ́ nínú Jésù Kristi nìkan.
If you also can believe in Jesus Christ alone, I am very sure.
Mo mọ̀. Ó dá mi lójú pé yóò bá ọ ṣe.
I am sure that He will do it for you.
Ohun kan ní jẹ́ olóòótọ́ sí.
It is one thing. Be faithful to Him
Kí o sì gbà gbọ́.
and believe Him.
Kó o gbàgbọ́ nínú rẹ̀ nìkan.
Believe in Him alone.
Àti kí o sì gbẹ́kẹ̀ rẹ lé.
And for you to trust in Him.
Ní ṣíṣe, yóò bá ọ ṣe.
As for doing it, He will do it for you.
Orin 809 CAC.
The CAC hymn 809.
Ó ní bàtà bólúwa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yóò ti mọ́lẹ̀ tó gbà tí a bá ń ṣe ìfẹ́ rẹ̀.
So while we walk with the Lord in the light of His word, our way will be brightened. While we are doing His will, He will dwell with us
Òun yóò bá wa gbé àti àwọn tó gbẹ́kẹ̀ wọ́n lé.
and those that trusted in Him.
Ó wá ní sáà gbẹ́kẹ̀lé.
He said, just trust in Him.
Ó ní ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
He said, there is no other way in order to have joy in Jesus than to trust in Him.
Ó ti tó.
It's enough.
Ó fẹ́ láyọ̀.
You want to have joy?
Jésù ni kó wá bá.
Just come to Jesus.
Jésù ni kó gbẹ́kẹ̀lé.
Just trust in Jesus.
Jésù ni kó sinmi lé.
Just rely on Jesus.
Má sinmi lé nǹkan mi o.
Don't rely on any other thing.
Má sinmi lé ọgbọ́n ènìyàn o.
Don't rely on the wisdom of man.
Ó máa já ọkùnrin gbẹ̀yìn o.
It will disappoint you one day.
Á dójú tì ẹ́ o.
It will put you to shame.
Ṣùgbọ́n Jésù kì í dójú tì Ó máa ṣe é nígbà tákòókò rẹ̀ bá ti tó.
But Jesus, He will never embarrass you. He will do it when the time comes.
Mo fi àkórí Ọlọ́run nìkan dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé
I use the topic of God alone to appreciate Him that He never puts me to shame.
kò dojú gbàgbọ́ tì mí. Bẹ́ẹ̀ ni kò dojú gbàgbọ́ tì ìwọ náà.
He likewise, He doesn't put you to shame in faith.
Kò ní dojú tì ẹ́ lórúkọ Jésù.
He will never put you to shame in Jesus' name.
Gbogbo àwọn ọmọ Resurrection Bible Church tí Ọlọ́run lò láti jẹ́ kó ṣeé ṣe.
All members of Resurrection Bible Church that God used in order for it to be possible.
Ojú ò ní tì í láyé.
Amen. You will never be put to shame.
Ọlọ́run lẹ ṣe gbogbo ń tẹ́ ṣe fún o.
Everything you did, you did it for God.
Ọlọ́run dẹ̀ máa san fún yín padà.
And God will pay you back.
Àmín.
Amen.
Every project you embark upon.
Gbogbo ètò ìṣúná ìtẹ́ bá dáwọ́lé, gbogbo ìdáwọ́lé yín, ohunkóhun tẹ́ fẹ́ ṣe, ẹ ó ṣe àṣeyọrí nínú ẹ̀ lórúkọ Jésù.
Project gbogbo ìdáwọ́lé. You shall succeed in it. In Jesus' name. The Holy Scripture say in book of Zechariah 4 verse 9.
Ìwé mímọ́ sọ nínú ìwé Sàkáráyà orí 9.
Orí 4 ẹsẹ̀ 9.
Nínú ìwé Sàkáráyà orí 4 ẹsẹ̀ 9.
He said, "The hands of Zerubbabel have laid the foundation of this house.
Ó ní ọwọ́ Serubábẹ́lì ti pilẹ̀ ilé yìí.
His hand shall also finish it.
Ó ní ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀.
And thou shalt know that the Lord of hosts has sent me unto you."
Ó ní ó sì mọ̀ wípé Ọlọ́run àwọn ọmọ ogun ti rán mi sí ọ.
In the name of Jesus Christ, that project will not stop.
Ní orúkọ Jésù Kristi.
Amen. Ohun náà tó dáwọ́lé yẹn kò ní dáwọ́ dúró.
But the Lord will perfect it and complete it.
Amen. Ọlọ́run yóò parí rẹ̀, yóò sì ṣe àṣepé lórúkọ Jésù.
Done.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ní orúkọ Jésù.
In the name of Jesus. Orin kan gbé níbi tí ó ràn mí lọ́wọ́ dé.
A song says, "At the point where you helped me, Lord, thank you."
Ó ṣé Olúwa. Ẹ bá wo 1 Samuel 7 verse 12.
If you tell 1 Samuel 7 verse 12, Samuel took a stone and he set it up in the middle, Mizpah and Sen.
Samuel mú òkúta kan. Ó sì gbé kalẹ̀ lágbèdè méjì. Míspè àti Séènì. Ó sì pe orúkọ rẹ̀ ní Ebeneseri.
And he called it Ebenezer.
Wípé títí dé yìí ni Olúwa ràn mí lọ́wọ́.
That this is where God has helped me.
Wòlíì Samuel ń fi ọpẹ́ yìí ògo àtọ́lá fún Olúwa pé
Prophet Samuel was giving thanks, honor to God that I appreciate you and where you've helped me.
mo mọ rírì rẹ níbi tó ràn mí lọ́wọ́ dé. Tí a tún sì máa ràn wá lọ́wọ́ lọ síwájú àti síwájú.
That you will continue helping us.
Níbi tí Olúwa ràn ọ́ lọ́wọ́ dé lónìí.
At the point and the level that God has helped you,
Yóò tún mú ayé rẹ tẹ̀síwájú sí àti síwájú sí.
Amen. It will make your life progress.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Wo mo fẹ́ kó o tún ọ̀rọ̀ yìí máa tún ọ̀rọ̀ yìí gbọ́.
I want you to release it to this world.
Èrèdí nìyẹn tó bá wà lórí WhatsApp àwọn tí ṣíra ilé àǹfààní tó dáa jù.
This is the reason why if you're on WhatsApp, you have really benefited yourself.
Ọlọ́run. Kó o lè máa gbọ́.
So that you can hear it over and over.
For you to have hope in Him alone.
Fún ọ láti ní ìrètí nínú rẹ̀ nìkan.
Wo don't lose hope in Jesus Christ.
Má sọ ìrètí nù nínú Kristi.
He is not a disappointer. He will never disappoint you.
Kò ń ṣe ẹni tó ń jánikulẹ̀, kò ní já ọ kulẹ̀.
And he will never fail you.
Kò dẹ̀ ní dójú tì ọ́.
In Jesus' name.
Lórúkọ Jésù.
Amen.
Àmín.
Ọlọ́run tí ó ran Serubábẹ́lì lọ́wọ́
The God has helped Zerubbabel where he was tired,
ní ibi tí ó rẹ̀ sí tí ó fi parí iṣẹ́ ilé náà.
that he completed the construction of the house, he will help you.
Ó máa ràn ẹ́ lọ́wọ́. Kí ni wọ́n ti dáwọ́lé?
What is it that you have started?
Kí ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́?
What are you doing right now?
Kí ni ò ń ṣe tí ò lè ṣe mọ́?
What are you doing that you think you can't do again?
Tàbí níbo ni o fi ọwọ́ tì sí?
Or where have you stopped it?
Mo wí ní orúkọ Olúwa tí ó ràn Serubábẹ́lì lọ́wọ́ kó dè ìrànwọ́ fún ọ kí o rí ṣe kí o rí parí kí wọn kí ó kí ọ kú oríire lórúkọ Jésù.
I decree in the name of the Lord. The Lord has helped Zerubbabel. Amen. Arise for your help. For you to For you to finish it. For people to congratulate you in Jesus' name.
Látòní lọ àṣetì kúrò nínú ọ̀rọ̀ rẹ.
Henceforth, Amen. Failure depart from your life.
Ìbànújẹ́ tán nínú ayé rẹ.
Amen. Sorrow ended in your life.
Ẹkún rẹ tán.
Amen. Your weeping ended.
Wàhálà àti ìdààmú rẹ dópin.
Trouble and tribulation comes to an end.
Ó ti wí pé bí ẹkún pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
He has said, if weeping tarry, he said joy comes in the morning.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń sunkún, má sunkún mọ́.
Those of you that you're weeping, weep no more.
Ayọ̀ rẹ dé.
Amen. Your joy cometh.
Ó láyọ̀.
You will have joy.
Ó láyọ̀.
You will have joy.
Ó láyọ̀.
You will have joy.
Àmín.
Amen.
Ọ̀rọ̀ Olúwa Psalm 109 verse 26 and 27.
The word of the Lord. Psalm 109 verse 26 and 27.
Ó ní ràn mí lọ́wọ́ Olúwa Ọlọ́run mi.
He said, "Help me, O Lord, my God.
Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ.
Deliver me according to your mercy."
Verse 27.
Verse For them to know that this is your hand.
Ó ní kí wọ́n kó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí. Pé ìwọ Olúwa ni ó ṣe.
That you are the Lord that did it.
Ní ti ìwọ, ọwọ́ Olúwa yóò bá ọ ṣe.
As for you, Amen. The Lord of the hand of the Lord will do it for you.
Orúkọ rẹ̀ yóò bá ọ ṣe.
Amen. His name will do it for you.
Ọ̀rọ̀ Olúwa yóò bá ọ ṣe.
The word of the Lord will do it for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Gba Jésù yìí gbọ́.
Believe in this Jesus.
Sinmi lé Jésù yìí.
Trust in this Jesus.
Jẹ́wọ́ rẹ̀ lólúwa tó lùgbàlà rẹ̀.
Confess Him as your Lord and your Savior.
Á bá ọ ṣe.
He will do it for you.
Má mú nǹkan míì mọ́.
Don't add any other thing.
Má mú nǹkan míì mọ́.
Don't add something else.
Olúwa yóò darapọ̀ mọ́ ọ.
The Lord will meet with your life.
Gbogbo rere tó ń ṣe, wàá ṣàṣeyọrí.
Every good thing you are doing, you will succeed.
Ní ti ìwọ, ṣé ilẹ̀ ni wọ́n ti rà?
As for you, is it land that you've bought?
Wo o máa kọ́.
Amen. You will build it.
Ṣé wọ́n ti ń kọ́ lọ?
Have you been building it?
O máa bò.
Amen. You will roof it.
O máa parí rẹ̀.
You will complete it.
O máa gbénu rẹ̀.
You will live in it.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Wọn ò ní gbókù rẹ lọ síbẹ̀.
Amen. They will not take your corpse there.
Wọn ò ní gbókù aya àtọmọ rẹ lọ síbẹ̀.
Amen. They will not take your corpse or your children or your wife there.
Ọwọ́ rẹ tó bẹ̀rẹ̀ rẹ̀ ló máa parí.
Amen. Your hand that founded it will finish it.
Ṣé ìgbéyàwó ni wọ́n fẹ́ ṣe?
Is it marriage that you want to embark on?
Ọlọ́run tó dá ìdílé sílẹ̀
The Lord that founded marriage.
yóò bá ọ ṣe.
Amen. Will do it.
Ṣé ọmọ ni wọ́n ń wá?
Is it child that you're looking for?
Wò ó, mo fi dá ọ lójú.
See, I am assuring you.
Bó ṣe dá Anna lóhùn, ó máa dá ọ lóhùn.
As he answered Anna, he will answer you.
Gẹ́gẹ́ bí ó ti ṣe dá obìnrin Ṣúnẹ́mì lóhùn.
As he has answered the widow of Shunammite,
No, woman of Shunammite woman.
the Shunammite woman, that said, this time, as in the time of day, thou embrace a son.
Tí ó wí pé ní àkókò yìí, gẹ́gẹ́ bí ìgbà ayé, ìwọ gbé ọmọkùnrin kan mọ́ra. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ náà ṣẹ.
According to the word of the man of God, the word came to pass.
Obìnrin náà gbé ọmọkùnrin mọ́ra nítòótọ́.
The woman embraced a son.
Èmi ìránṣẹ́ Ọlọ́run wá pàṣẹ ní orúkọ Jésù pé ní ìwòye àmọ́dún, ìwọ gbé ọmọ tuntun mọ́ra.
I, a man of God, now decree that in Jesus' name, by this time next year, amen, you embrace a son.
Gbogbo ohun tó dúró bí ìdíwọ́ Ìdíwọ́ gẹ́gẹ́ bí ìdíwọ́.
Everything that sounds as an hindrance, fire eats them all.
Iná jẹ gbogbo rẹ̀. Lórúkọ Jésù.
In Jesus' name.
Iṣẹ́ tí wọ́n ń ṣe.
The work you're doing, the Lord touch it and it rise.
Kí Olúwa fọwọ́ kàn án. Kó dìde. Iṣẹ́ rẹ̀ kò ní kú.
Amen. Your business will not collapse in Jesus' name.
Ní orúkọ Jésù. Gbogbo àwọn ohun rere tí ó wù ọ́ láti ní.
Every good thing you desire to have in with ease, the Lord will give them to you.
Ní ìrọ̀rùn ni Olúwa máa fún fún ọ. Àmín. Kí tó parí ìwàásù àdúrà yìí.
Amen. Before I round up this message of prayer, see how great our God is.
Wo bí Ọlọ́run nìkan ti tóbi tó. Tí ó tún jù bẹ́ẹ̀ lọ.
That is even more than that.
Ọlọ́run àwa má rí di.
The God that no one can see the end.
Nínú ìwé Job orí 38 ẹsẹ̀ 4 to 12.
In the book of Job 38, verse 4 to 12.
Job 38 ẹsẹ̀ 4 to 12.
Job 38, verse 4 to 12.
Máa gbọ́ bó ṣe máa kà á.
Níbo ni ìwọ wà nígbà tí mo fi ìpìlẹ̀ ayé sọlẹ̀? Wí bí ìwọ bá mòye.
Where was thou when I laid the foundation of the earth?
Máa ó
Declare, if thou hast understanding.
Òun nìkan náà ló ṣe náà ló mọ̀ náà ló wà níbẹ̀.
He alone that did it, he knows, and he was there.
Ọ̀yá.
Ta ló fi ìwọ̀n rẹ̀ lélẹ̀ bí ìwọ bá mọ̀, tàbí ta ni ó ta okùn wíwọ̀n sórí rẹ̀?
Who hath laid the measure thereof, if thou knowest, or who hath stretched the line upon it?
Wàá rí pé tí a bá fẹ́ kọ́lé, wọ́n á ní ilẹ̀ yẹn 60 by 120.
He said, I don't want to build a house. They said the land is 60 by 120.
50 by 120.
50 by 120.
50 by 100.
50 by 100.
Àwọn ni wọ́n wọ̀n.
They were the one that measured it.
Bọ́dá wọn bá bẹ̀rẹ̀ sí yọ yàrá.
But when it is time to measure the room, they said the room is 10 by 12.
Wọ́n á ní 10 by 12 ní yàrá yẹn o. Wọ́n á ní 12 by 15.
They said the room is 10 by 15.
Nígbà tó Ọlọ́run wọn ayé, ta ló wà mẹ́rin wa?
Why God measured the earth, who was there?
How many feet? How many length?
How many feet? Yes, bàtà mélòó?
Àná Ọlọ́run nìkan ni ó ń ṣe é.
It is God alone that did it.
Ọ̀yá, ẹ kàwé.
Lórí ibo ni a gbé kan ìpìlẹ̀ rẹ̀ mọ́? Tàbí ta ni ó fi òkúta igun rẹ̀ lé ilẹ̀?
Òun
So wherefore are the foundation thereof fastened, or who laid the cornerstone therein?
Wàá rí pé ilé tàwa kọ́ wa ní ibi foundation rẹ̀.
You say the house will be, you say this is the foundation.
Pàápàá tí omi bá ń jẹ ilé.
Most importantly, when the water is in the land, they say it's the foundation.
A ní foundation ló yọ yìí. Níbo ni foundation ọ̀run wà?
Where is the heavenly foundation?
Níbo ni foundation tí ayé yìí wà?
Where is the foundation of this earth?
Bíbélì ti sọ ibi tó wà fún wa.
The Bible have told us where it is.
Ó ní Jésù ní pàtàkì igunlé.
He said Jesus is the cornerstone.
Hallelujah. Ó yẹ tẹ̀síwájú mà.
Nígbà tí àwọn ìràwọ̀ òwúrọ̀ jùmọ̀ kọrin pọ̀, tí gbogbo àwọn ọmọ Ọlọ́run hó ìhó ayọ̀.
So when the morning stars sang together and all the sons of God shouted for joy.
Ṣé wọ́n ń gbọ́ gbà tí àwọn ìràwọ̀ ń kọrin?
Do you hear why the stars were singing?
Ṣé wọ́n tẹ̀ mọ́ pé àwọn ìràwọ̀ ń kọrin?
Did you even know that the stars were singing?
Wọ́n ń kọrin.
They were singing.
Wọ́n ń kọrin.
They are singing.
Ọlọ́run nìkan ní sẹ́ẹ̀.
It is God alone.
Òun ló ń ṣe é. Ẹ tẹ̀síwájú mà.
He's the one that does
Tàbí ta ló fi ilẹ̀kùn sí omi òkun mọ́ nígbà tí ó ya débi ẹni pé ó fi ti inú jáde wá?
Hey, my God.
Or who shut up the sea doors when it break forth, as if it had issued out of the womb?
Mo fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti dé òkun rí.
Those of you that have gotten to the sea before,
Ẹ jọ fence wo ni ó wà ní etí òkun tí ò fi ya kọjá bẹ̀?
Which fence is at the edge of the sea that doesn't make him cross over?
Òun ló ti sọ̀rọ̀.
He has spoken already.
Ó gbọ́dọ̀ mú kọjá bí.
He said, "You see, you must not go beyond the place."
Nígbà táwọn ọmọ Ísírẹ́lì kọjá òkun pupa.
Why the children of Israel crossed the Red Sea?
Tó kún pínyà sí méjì.
That the Red Sea departed.
Ẹ jọ kí ló dá òkun yẹn dúró?
Please, what stopped the sea?
Ọlọ́wọ́ ńlá.
The mighty hand.
Àná òun nìkan.
He is the only one that did it.
Òun ni ó ṣe. Rọ̀mọ́ kó bẹ́ẹ̀ ṣe.
Acquaint with him and he will do yours.
Nígbà tí mo fi àwọsánmọ̀ ṣe aṣọ rẹ̀ àti òkùnkùn ṣíṣú ṣe ọ̀já ìgbànú rẹ̀.
He said, "When I made the clouds the garments thereof, and the thick darkness his swaddling band for it."
Ẹ̀rí pé tá bá ń kọ́lé wá ní wọ́n ṣe parapet.
He said, when they are building, they said they made the parapet.
Níbo ni Parapet ti ọ̀run wà?
Where is the heavenly parapet?
Níbo ni Parapet ti ayé wà?
Where is the earthly parapet?
Ah, Ọlọ́run ìbà rẹ o.
God, your majesty, you are the only one that can do it.
Ìwọ náà ló tó bẹ́ẹ̀. Ẹ tẹ̀síwájú.
Tí mo ti pèsè ìpinnu mi fún un, tí mo sì ṣe bèbè àti ilẹ̀kùn, tí mo sì wí pé, níhìn ni ìwọ ó dé, kí o má sì ré kọjá, níhìn sì ni gbéraga láti nínú omi rẹ.
Bẹ́ẹ̀ni. Ẹ níhìn yìí ní ìgbéraga
ríru omi rẹ yóò gbé dúró mọ́.
Ah!
And the break up for it my decree place, and set bars and doors. And he said, Hither shalt thou come, but no further, and here shall thy proud wave be stayed.
Hallelujah. Ọlọ́run yìí náà nìkan ní sẹ́.
It is this same God alone.
Owó ó bá mi ó yá iṣẹ́ ti parí ẹ̀.
Ìwọ pàṣẹ fún òwúrọ̀ láti ìgbà ọjọ́ rẹ̀ wá, ìwọ sì mú ìlà oòrùn mọ ipò rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó ti tó.
He said, As thou commanded the morning since thy days, and caused the day spring to know his place.
Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù.
I pray for you In Jesus' name.
Ìgbà tó máa yẹ ọ́ ni Olúwa yóò bú jáde nínú ayé rẹ.
By the time it will suit you, that the Lord will manifest in your life.
Àwọn ètò Ọlọ́run fún ayé rẹ.
The plans of the Lord for your life will come to pass.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àmín.
Amen.
Olúwa, mo ti jíṣẹ́ tó rán mi.
Lord, I've delivered the message you sent me.
Mo ti fi títóbi agbára rẹ. Mo ti fi rẹ hàn.
I've showed forth your mighty hands and I've shown your greatness.
Ẹ ṣé. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó pàdé ní orúkọ Jésù.
Thank you. Next week, we shall meet again in the name of Jesus.
Béèrè fún message yìí lórí WhatsApp.
Ask for this message on WhatsApp.
Send it sí ọ.
I'll send it to you.
Lórí YouTube.
And on YouTube. Shall be well with you. My name is Pastor Raphael Adegboyega Taiwo from Resurrection Bible Church. Shall be well with you. Peace of God.